تباركت يا الله رب لك الثناء، فحمدا لمولانا وشكرا لربنا بأسمائك الحسنى وشرارا التي أقمت بها الأقوام من أدرات الجنة. فندعوك يا الله يا مبدئ الورى يقينا يقينا والقرب ولا خنا، ويا ملك يا رحمن أبنا معرفا ولطفا وإذانا ونورا يؤمنا، وسير يا رحيم العالمين بجمعنا إلى درات القرب مقدسة وادنا، ويا ملك الملك جميع والمين لروح والاسم شواك كلنا، وقدس أيا قدوس النفس من الهوى وسلم من جميع يا سلام من عندنا، ويا مؤمن أبو اليمن وبجتا وجمل الجنان يا مؤمن بال.
Ọ̀rọ̀ tó wà tí mo fẹ́ sọ fún gbogbo ẹ̀yin tẹ́ wà ní pátá tẹ̀ ń wò mí. Mo fẹ́ sọ nípa TV media kan tó ṣe wà tó dẹ̀ hot lọ́wọ́lọ́wọ́ tó ṣáná. Agbórúkọ ẹ̀ ní Kingsnor. Kàn lọ sórí YouTube ẹ. Orúkọ tèmi ní gbẹ̀yìn tèmi tẹ̀ ṣe wọ́n mi home and abroad gbẹ̀yìn fans mi. Ẹ ti mà wá dáadáa ń gbòòrò tiwa. Ṣùgbọ́n àwa wá tún sọ ọ́ sí ẹ mọ̀ pé tí n bá mú jáde tí n bá mú wá ó débẹ̀ ni. Wà bẹ́ẹ̀ débẹ̀ ni. So mo fẹ́ kẹ́ ẹ lọ sórí YouTube, mo sì kẹ́ ẹ lọ endorse ẹ, kẹ́ ẹ fọwọ́ kàn, ẹ tẹ́ red button yẹn, ẹ like ẹ, ẹ follow, ẹ subscribe ẹ yẹ sórí Kingsnor TV Media. Kò sí gbogbo tẹ́ bá ṣe, any occasion of yours that you want them to come to film, bó ṣe film lè fẹ́ yà ni, bó ṣe occasion, bó ṣe party, anything, they are there for you. Wọ́n dẹ̀ lo àwọn perfect camera láti gbéṣẹ́ wọn jáde. Àti ẹ bá dẹ̀ bẹ̀rẹ̀ sí ní follow wọn, my sister, my brother, ẹ̀ súnmọ́ náà. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ artist wa, ẹ̀yin musician pátápátá, ẹ kàn máa lọ sọ́dọ̀ kí ni Kingsnor Media TV, they are the best. Orúkọ tèmi ní Sayo. Kingsnor Media TV. Yẹ́gà Kingsnor Media TV online television. Ó ṣe kí n ó láàgọ̀.
Ọkùnrin ò bá tiẹ̀ lè sọ̀rọ̀ kí ní sẹ́yìn omi ẹ sọ pé Allahu Akbar. Ẹgbẹ́lẹ̀, ẹgbẹ́lẹ̀, ẹgbẹ́lẹ̀.
Ẹ jẹ́ kí a gbé Ọlọ́run tóbi.
Allahu Akbar.
Ẹ jẹ́ a gbé Ọlọ́run tóbi lẹ́ẹ̀kan sí torí pé a wà láàyè, a wà láàyè wa. Ẹ gbé Ọlọ́run tóbi, ẹ jẹ́ a gbé ọpẹ́ wa.
Allahu Akbar kabira.
Mo kí lórúkọ president wa, Ọ̀túnba Bọ́lájí Amúsàn, tí gbogbo á mọ̀ sí Bàbá Láti, àti gbogbo àwọn àgbààgbà tó wà lọ́yọ̀ọ́ State, a ṣì ń retí wọn tán máa bá wa ń bí ká tó ṣe tán. Lórúkọ gbogbo àwa state exco, mo kí gbogbo wa pé a káàbọ̀ sí Ramadan lecture ti ọdún 2021 yìí. Mo kí bàbá wa, lecturer of the day, Alhaji Abdulhakeem Adébáyọ̀ Afúyẹ́, ẹkú dìde sà, Chief Imam Bodija Housing Estate. Mo kí bàbá mi dáadáa, Alhaji Ọ̀nàlápọ̀ Gbọ́lágún, ẹkú ìgbà gbogbo. Mo kí the national social director tó ń represent president wa níbí, Alhaji Níyì Adédayọ̀, ẹ káàbọ̀ sí àárín wa. Mo kí gbogbo àwọn judges wa, mo kí ẹ̀yin ìyá mi gbogbo, mo kí gbogbo àwọn members wa. A dúpẹ́ fọ́lọ́run wípé a dá ọjọ́ ọjọ́ kò, torí pé tí àbálẹ́mí lèmi à ní lè sí bí. Ọlọ́run tí ò bá ọjọ́ ìní jẹ́ fún wa, tó jẹ́ kí gbogbo wa wà láàyè wa lẹ́ẹ̀kan sí, mo tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Tí ẹ bá ń gbọ́ orúkọ mi, ẹ mọ̀ wípé Christian ni mí. Mo fẹ́ fi àsìkò yìí rọ gbogbo wa, àti Christian àti Muslim, wípé kí a jẹ́ kí àlàáfíà kó jọba láàrin wa. Ní ọdún 2010 láti bẹ̀rẹ̀ Ramadan lecture nígbà tí a wà ní ẹgbẹ́ tàná. Nígbà yẹn mo láǹfààní láti jẹ́ deputy governor fún ẹgbẹ́ yẹn.
Àwọn kan wá bá mi, wọ́n ní à governor ẹ̀ deputy, wọ́n fẹ́ kí ẹ máa jẹ́ ká ṣe Ramadan lecture. Mo ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀, torí kò tí ì yé mi gbà náà. Ah, ó ní nínú àwẹ̀ wọ́n á máa dá wa lẹ́kọ̀ọ́, á máa gbọ́rọ̀ Ọlọ́run. Mo ní, ó dẹ̀ dà, ó dẹ̀ dà. Mi ìwọ wípé mo jẹ́ Christian kí n dànù, mo gbà á. Mo mọ̀ pé tó bá jẹ́ Muslim mi tó ṣe ẹ̀sìn gbà á lòun ò ní jẹ́ ká ní Christian ló gbé nǹkan yẹn wá. Àmọ́ àwọn Muslim mi, mo máa ń pè pé wọ́n ṣe ẹ̀sìn gbà. Àwọn tó máa ń gbé ẹ̀sìn kọjá ibi tí Ọlọ́run tiẹ̀ ní ká ṣe. Ìfẹ́ ní ẹ̀sìn kínní àti ẹ̀sìn kejì sọ nípa ẹ̀. A wá bẹ̀rẹ̀ ní ọdún náà, Ọlọ́run dẹ̀ jẹ́ ká ṣe máa ṣe. Nígbà tí ẹgbẹ́ wa pín, tí a ya kúrò nínú ẹgbẹ́ àná, tá a bọ́ sí ẹgbẹ́ tuntun, Ọlọ́run tún jẹ́ kí àyè gbà mí láti tún jẹ́ interim chairperson nígbà náà ní ọdún 2013 láti tún darí ẹgbẹ́ tuntun. Mo tún á 14, mo tún á wò pé ẹ jẹ́ á máa ṣe lọ, torí pé mo rí wípé àdúrà ló ń gbà. Ṣé èmi nìkan mo wà nínú ẹgbẹ́ ni? À ń sọ̀rọ̀ ẹgbẹ́ tó jẹ́ pé a lé ní 2,000 ní Ọ̀yọ́ State, tó wá ní ìwọ náà ni kó tún bẹ̀rẹ̀ ẹgbẹ́ tuntun. A dẹ̀ ṣe yẹn, mo tẹ̀síwájú torí pé mò ń rí èrè nínú lecture yìí, mò ń rí èrè nínú gbogbo ohun tí mò ń ṣe. Ìgbà tó di ọdún 2015 tá a fẹ́ dìbò gidi, ṣé 14 yẹn náà ni Ọlọ́run tún bá wa ṣe, wọ́n ní ìwọ náà ni kó máa ṣe lọ. Ẹ tún bá mi gbé Ọlọ́run tóbi. A ṣe ní ọdún 2014, a parí ní 2018, ọdún 4 yẹn tán. A tún fẹ́ ṣe second term, wọ́n tún ní Rose, àní ìwọ ni kó tún continue. Ẹ wá ní kò sí èrè nínú ká sìn Ọlọ́run. Ẹ jọ, èrè wà nínú ká sìn Ọlọ́run. Mo wá máa ń sọ, mo ní à, ó lè jẹ́ pé nítorí Ramadan lecture yìí lọ́lọ́run fi ń keep mi sínú ẹgbẹ́ yìí. Ẹ jọ, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ títóbi Ọlọ́run, tẹ́ ẹ̀ mọ̀ wípé Ọlọ́run ní ń jẹ́ èmi ni, má ṣe bẹ̀rù. Ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run. Kó bá jẹ́ Christian, kó bá jẹ́ Muslim, orí ọ̀fẹ́ ni. Ẹni tó bá wà nílànà Christian, orí ọ̀fẹ́ ni. Ìwọ tó wà ní Muslim, orí ọ̀fẹ́ ni. Kò sẹ́ni tó ṣe Ọlọ́run nu wa, ohun tí a bá gbàgbọ́ nínú ẹ̀ ni. Ẹ jẹ́ ká jẹ́ kí ìfẹ́ kó jọba. Ẹ̀sìn, ìjà ẹ̀sìn ń bọ̀, ṣùgbọ́n tí gbogbo wa bá kọ́, ẹ rí i pé wọ́n ní lè rí wa mú. Wọ́n á fẹ́ gba Islam wọlé, wọ́n á fẹ́ gba Christian, wọ́n á fẹ́ máa forí wa gbára wa. Ẹ má jẹ́ kó ṣẹlẹ̀, torí pé ogun ìbẹ̀rẹ̀ ẹ̀ la mọ̀, kò sẹ́ni tó máa mọ ẹ̀yìn ẹ̀. Mo wá dúró pé Ọlọ́run tún kà mí yẹ. A tún wá sọ pé òkè a fẹ́ ṣe ti 2021, Ọlọ́run tún fàyè gbà wá, a tún rí ṣe. Mo wá ń fi àsìkò yìí tọrọ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè, torí a ti ń lọ sínú agbami òṣèlú nínú ẹgbẹ́ wa. Tó bá di ọdún tó ń bọ̀ títí October, November, ẹlòmíì ló máa ṣe governor. Kò sí ààyè ọdún 3. Mo wá fẹ́ tọrọ lọ́wọ́ Ọlọ́run, governor tó tún máa jẹ lẹ́yìn tèmi, kó má ṣe da ètò Ramadan yìí nù, kọ́nà kó jọ kó yàn fún wa ẹni tó sì máa gbàgbọ́ nínú tá a fi sílẹ̀. Kẹ́ẹ̀ náà bá mi gbàdúrà lẹ́ẹ̀kan sí. Mú kí gbogbo wa o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ jẹ́ ká sọ pé Allahu Akbar. Yèyé Fatima.
Allahu Akbar.
Nínú bí táwa yìí, igbó.
Etí rí kí ni gbogbo dáadáa dédé tẹ́ ń bá káàkiri ṣẹ̀ṣẹ̀ kórìí yìí ti burú àbí pọ̀kọ yín dojúlé ni.
Tọ́ ọ bá ní ewúrẹ́ tó fẹ́ gbà lọ́wọ́ wọn, gbà á, ṣùgbọ́n kì í ṣe tó o lè tẹ́rí sí.
Ọmọ yẹn, iṣẹ́ yẹn ń gbé inú mi ò mọ bá a ṣe lè gbé.
Ẹ má gbé.
Tani?
Ọmọ mi sì ń sọ fún mi pé òun ò bọ́ ọmọbìnrin ní nǹkan kan pọ̀.
Èmi ò mọ̀ wọ́n rí láti.
Bẹ́ẹ̀ ṣe pera yín papọ̀, ẹ̀yin méjèèjì kẹ́ pera yín papọ̀, kẹjọ sọ̀rọ̀ nítorí nù.
Ṣé kò ṣe ní ìwọ ìgbére yìí ń bá sọ̀rọ̀, ìwọ kíní burúkú yìí? Ṣé wọ́n pẹ́ kan ṣerú ẹ̀ fún ẹ tó wá bẹ̀ mí lẹ́bẹ̀ẹ́ òṣì fún?
N ò dẹ́rù bọ́ o. Lọ́mọlọ́mọ là ní kojú.
ربك ذكرهم عسى أجرا وكم نعم أجدا وكم منني أجرا.
أيا طيب الأسماء يا من هو الله.
يا من هو الله.
ويا من لا يسمى ذلك الاسم إلا هو.
وأعظم دين النبي محمد
محمد.
هو النعمة العظمى والمنة الكبرى. هو النعمة العظمى والمنة الكبرى.
ثنائي على المولى أقدم أولا.
أولا.
ثنائي على المولى أقدم أولا.
أولا.
عظيم جليل ليس شبه لا ولا. عظيم جليل ليس شبه لا ولا.
وأنجع لنا منك المطالب كلها.
كلها.
وحقق لنا فيك الذي قد رجوناه. وحقق لنا فيك الذي قد رجوناه.
Gbogbo wa tí a wà lórí ìkàlẹ̀ ẹ̀dá parí á pé Allahu Akbar.
الله.
ببابك عبد من عبيدك مذنب.
مذنب.
كثير العطايا جاء يسألك العفو.
أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو. ومن لا يسمى ذلك الاسم. أجمل تانا nínú kéwú.
Nínú kéwú.
Ajimalu tànà nínú òye.
Nínú òye.
Ajimalu tànà nínú mímọ́. Àfòyẹ kọ́lọ́hún sọ bàbá.
Ajimalu tànà nínú kéwú. Ajimalu tànà Ṣèbájímàlú
nínú òye. ló tànà nínú mímọ́. Àfòyẹ Ọlọ́run
sọ bàbá.
Bàbá fún ẹ̀wọ́ ní Ọlọ́run. Bàbá gidi, bàbá tó pójú owó. Ẹ má fi kú mi wé náà nẹ́pà kò jọra wọn. Bàbá ju bàbá lọ.
Allahu Akbar.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Àwọn tí wọ́n ṣe àwùsù, àwọn lé sìtáni jọ́sọ̀ ẹni tí ò ṣe àwùsù. Wọ́n ní kí lèmi ò fi sìtáni àpò rẹ̀ àbínú báàgì ẹ̀. Wọ́n ṣe àwùsù òṣìṣẹ́ tiẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Àbò olè dẹ́sù mú ni.
Kò sí sí.
Ọlọ́run máa ń rìn sùn sí à.
آمين.
Ọlọ́run bá ń rìn sùn sí yàn. Èyí ọmọ wípé kò sí tọ́dà bí Ọlọ́run. Bisimilahi Rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Arrahman rahim.
الرحمن الرحيم.
Maliki yawmiddin.
مالك يوم الدين.
Allahumma salli.
اللهم صل.
Ala sayyidina Muhammad.
على سيدنا محمد.
Wa ala alihi.
وعلى آله.
Wa ashabihi.
وأصحابه.
Wa sallim.
وسلم.
Bàbá sì fa nàbì lẹ́lẹ́kejì kò bá dáa.
صلى الله عليه وسلم.
Suratul A'raf. Ọlọ́run ní ẹ̀rí ilẹ̀ tó bá dáa.
والبلد الطيب.
Àbí ìlú tó bá dáa.
والبلد الطيب.
Ilẹ̀ rẹ̀ so.
يخرج نباته بإذن ربه.
Ilẹ̀ yìí tí ó bá mú nǹkan jáde yóò mú nǹkan adùn jáde, nǹkan gidi ló ṣe kíni.
يخرج نباته بإذن ربه.
Sẹ́ẹ̀rí pé kí ọ̀rọ̀ wọn tá à ń sọ yìí sẹ́ẹ̀rí pé Kùránì lónìí yóò mú kíni jáde, yóò mú irúgbìn tó dáa jáde. Obìnrin olóògógóró tó ọ lọ fẹ́ àti bàbá olóògógóró onísìgá kò lè mú tó dáa jáde. Ìwọ ń ṣe bàbá àjẹ̀bù, obìnrin tó fẹ́ ṣe tó fẹ́ fẹ́ ó ń ṣe kùpọ̀, ọmọ ń tẹ́tẹ́ lẹ́ẹ̀bì.
Bàbá mo ti ọmọ mo ti.
Ébà.
Ní wèrè bá di méjì lọ dẹ̀dẹ̀.
Ọ̀dà.
Bàbá bá kún láyọ̀ ọmọ yọ gbòǹgbò.
Wèrè ó di méjì. Ṣùgbọ́n bá a bá wo ilẹ̀ Ìbàdàn wa yìí lásán, ká má lọ lọrin, ká má lọ lúmi, ilé òkè ààrẹ, ilé mọ́tàlá, ilé àfa sàlẹ̀ àfa, ilé bàbá pópó, ilé bàbá ní ọ̀rọ̀ kò sí kọ̀rọ̀ àbí nǹkan àti gbogbo ẹ̀ lọ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àwọn àfa àgbà jọ̀hún wọ́n wá ń fi ìmọ́lẹ̀ fún ìmọ́lẹ̀ kí wọ́n lè bá a bí kíni, kí wọ́n lè bá a bí ìmọ́lẹ̀. Ẹ bọ́sẹ̀ bàbá lókè ààrẹ fẹ́ wa ní mọ́tàlá. Mọ́tàlá fẹ́ wọn ní pópó, pópó fẹ́ wọn níta ọ̀kọ́rọ́, ìta ọ̀kọ́rọ́ fẹ́ wọn ní pópó. Ọ̀rọ̀ gbàgbà ní sọ yìí, ètò bá dání pé irọ́ ni kò wá jáde. Ìyá tó bí Dr. Abdulwahidi Rufai Bello àti ìmáàmù government house, ọmọ tiwa ní mọ́tàlá ní àwọn ìyá wa. Wọ́n bí tọ́da ní omi tọ́da.
Wọ́n bí ń tọ́da. والبلد طيب.
Ní pópó wọ́n fi ọmọ wọn ní ìta ọ̀kọ́rọ́ ìní àfi bí bàbá wọn ṣe é wù. Ọ̀gbọ́sẹ̀. Wọn náà bá wa lọ, wọ́n wá ní ká wo ẹni tá a bá rìn, ẹni tá a fẹ́ bá ṣe, ká wo okọ̀ mọ́ wọn lára. Ọmọ rẹ ló fẹ́ fi ọmọ ọwọ́ lọ gbọ́ ọwọ́ mú ọmọdé ẹ wá ń béèrè wípé kí ló kọ́ lé ìwọ ọmọ yìí. Ilé bàbá wa àgbà tí wọ́n ṣe pé wálẹ̀ iná ní ilé afàyàtàrí ọ̀bẹ. Ẹ ti sì yẹn.
Allahu akbar. Wal baladu tayyibu.
Bẹ́ẹ̀ ni àfáì.
Yakhruju nabatuhu bi'izni rabbihi.
Àwọn ni o ti rómi ìfẹ́ ilé àfàyàtàrí ọ̀bẹ. Ó ti ṣí omi ìfẹ́.
Wal baladu tayyibu.
يخرج نباته بإذن ربه.
Ẹ wọ àrà láàrin Adékúnlé àti Suara.
Allahu akbar.
Adékúnlé ló jókòó yìí, Suara ló jókòó yìí. Ṣé ẹ lè máa rò wípé bóyá àná làwọn méjèèjì? Àwọn ọmọ wọn náà sì fẹ́ra wọn.
Allahu akbar.
Ọmọ ọkùnrin ti Suara, ọ̀fẹ́ ọmọbìnrin ti Adékúnlé.
Adékúnlé.
Bí ṣe bẹ ní àgbo ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Fatima ọfẹsẹ̀ yìí dìnnà Ali. Bàbá tó sì bí sẹ̀yìn dìnnà Ali. Karamala wájíyàwó ọ̀rẹ́ ànábì Muhammad. Ẹ wàá rò pé bóyá ọ̀rẹ́ ló tẹ̀léra wọn.
Wọ́n gbọ́dọ̀ fi jàǹbá síra wọn bí wọ́n ṣe wà yìí. Torí wọ́n máa mọ̀ wípé bí n bá fi jàǹbá ṣe sú àrà, mo fi jàǹbá ṣe ra mi. Àbí ẹ̀kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Ọmọ mi ti bímọ fún. Bí sùn àná ọmọ rò pé bí n bá fi jàǹbá ṣe Adékúnlé, mo fi jàǹbá ṣe ra mi. Bó ṣe yẹ kó rí nu.
Allah.
Kí n wá ní ọmọ tó náà wá fẹ́ níyàwó ní ìsìn, máa ní àlájá ó obìnrin lò bá a mọ́ máa rí obìnrin kan.
Ó kéré náà, bàbá wọnú ara wọn.
Yóò wọnú ara wọn ni.
Wàláhì.
Kùránì náà sì yẹ̀yẹ̀ náà. Ó ní ẹjọ́ lórí ibú ọ̀fẹ́ olórí ibú. Olórí ire ni ẹjọ́ ọ̀fẹ́ olórí ire.
Olórí rẹ̀.
Wèrè ni ẹjọ́ ọ̀fẹ́ wèrè.
Wọ́n lè bá máa bí wèrè lọ.
Dìgbòlugi ni ẹjọ́ ọ̀fẹ́ dìgbòlugi.
Hayyakumullah.
Ẹ̀hànà ẹjọ́ ọ̀fẹ́ ẹ̀hànà. Gbọ́dọ̀ wá bẹ́ẹ̀ parí ẹ̀ dìndìnrín tí ń datọ́. Dìndìnrín náà ni ẹjọ́ ọ̀fẹ́.
Wọ́n máa ṣe ara wọn.
Èsì nákùnrin ẹjọ́ ọ̀fẹ́ oníṣìí lóbìnrin.
Hayyakumullah.
Bí Kùránì sí ẹ̀ náà gbogbo ẹ̀.
Allah.
Ṣùgbọ́n àwọn tó bá fẹ́ wá mú èso rere jáde, ọwọ́ àkọsí ànábì Muhammad.
Hayyakumullah. Sallallahu alayhi wa sallam.
Tó bá ti wá rí obìnrin rere mú, ànábì wá ní tó wá fẹ́ gbé wá bẹ̀rẹ̀. Tó bá ti ń sún ọpẹ́ lọ́ba. Tó ta ló ní sùúrù? Sùúrù lọ́lọ́. Tó bá ti fẹ́ obìnrin rere,
Tó bá ti wá fẹ́ obìnrin rere,
tó o ti ní ọkọ rere,
tó ti lọ́kọ rere,
ìwọlé ti ra yóò tún lẹ́kọ̀ọ́ nù.
wọ́n ní wọlé ti ra yín tẹ́jọ bára yín lò pọ̀, òun náà tún lẹ́kọ̀ọ́ nù kẹ́lẹ́ bá bí ń tọ́ da.
Ẹ̀kọ́ ànábì Muhammad lérí ẹ̀.
Ẹ̀kọ́ Ànábì wa Muhammad lórí rẹ̀.
Kódà ànábì ní àmọ́ sálùwàlá.
Kọ́dà Ànábì wa Muhammad ní a máa ṣàlùwàlá ká tó kira wa mọ́lẹ̀.
A sì máa yan náfìlà.
Bákan náà, a máa yan náfìlà ká tó bẹ̀rẹ̀.
Lẹ́yìn méjèèjì àtúwà máa ṣàdúrà.
Lẹ́yìn méjèèjì ká tó tó máa bára wa lò pọ̀, á tún bẹ̀ lọ́nà lórí tí ọba jọ jáde láti bẹ̀.
Ànábì ní bọ́ bá sálùwàlá tán.
Ànábì wa Muhammad jáyò ń rẹ̀. Ó ní tá a bá ṣe àlùwàlá tán.
Àwọn àsìkò kan bẹ nínú ṣẹ̀ríà Islam, ṣẹ̀ríà tó Islamiyà, ó yẹ kí èèyàn máa súnmọ́ obìnrin lásìkò ìgbà náà o, tó bá gbẹ fẹ́ kọ́ ọmọ jáde.
Bàbá àgbà imam wọn láwọn àsìkò kan bẹ nínú ṣẹ̀ríà tí ò tọ́ láti máa súnmọ́ bí tá a bá fẹ́ kí ohun tó bá tó fẹ́ jáde mẹ́kọ̀ọ́ jẹ́ nǹkan tó dáa.
Àsìkò ìgbà tó òòrùn bá ń ràn gángan.
Àsìkò ìgbà tó rùn máa ràn gangan, wọn là kì í súnmọ́ bí ń gbà yẹn o.
Má máa súnmọ́ bí o.
Wọ́n gbé gbà náà lọ́gbọ̀n ńlẹ̀ lọ́ba lọ kìyà mọ́lẹ̀ lọ́sàn-án gan tó rùn ràn gangan gan o.
Ó jẹ́ kí wẹ́dà ò kúlù.
Wọ́n ní wàá jẹ́ kí wẹ́dà wàá jẹ́ kó kúl.
Làwọn àgbàlagbà dọ́hùn.
Òun làwọn àgbàlagbà jọ̀hún.
Ní ẹ máa fi sí àsìkò òru.
Òun làwọn àgbàlagbà jọ̀hún fi máa ń gbé lóru níṣẹ́ bẹ̀rẹ̀.
Tó ṣe yí pé pàtẹ́ bá wá yẹn náfìlà tán, wọ́n wá lọ yẹn náfìlà yòókù fún lónìí.
Káì.
Ó di jọ́ kejì, ọ̀rà chicken pie.
Káì.
Ńgbò tó di bí jọ́ kẹta, ọ̀rà fried rice, jollof rice tó tún ní chicken nú, á gbé fún o tó gbé báyìí láì fúre.
Ọtún bá ara mi bọ̀. Káì. Ó ti Ẹ̀hẹ́n. Bẹ́ẹ̀ni. Ah, máa lò sí.
Ọwọ́ adijọ́ kẹta, tó o bá yọ sí ibi sàlámù ni.
Ẹ̀hẹ́n. Wàláhì tàláhì. Yóò wẹ̀ kọ́ ọmọ ẹ̀ káàbọ̀.
Ṣùgbọ́n obìnrin tó ọ̀nà lónìí,
Káì.
ọ̀fọ̀ tiẹ̀, Ọyọ̀ kúkú sí níjọ́ kejì, ọ̀fẹ́ wú ẹ̀yà jọ́ kẹta, ọwọ́ adijọ́ kẹrin, ọwọ́ alóorun yá, Alájí ayé yóò ní dá.
Ẹ̀hẹ́n. Hayyakumullah. Ọwọ́ níbo. Ah.
Tí ẹ bá níta lọ sọ bẹ́ẹ̀, èmi ìyá kúnlé mọ́ sọ bẹ́ẹ̀ ní jèrè.
Hayyakumullah. Irú ọ̀run ò fowó nu.
Irú oorun òfò lèmi yọ̀ọ́jọ́ sùn.
Bẹ́ẹ̀ nà mí lánàá.
Tára romi tí etí ìgbà tó tẹ̀ dì sí. Alóró ikú ni.
Àmín.
Èmi ìyá kúnlé ẹ̀yin ni aráàlú ẹgbàá mi o.
Ẹ bẹ́ẹ̀ rí ibù mi ní o.
Lóru.
Bẹ́ẹ̀.
Wọ́n sì mọ̀ yẹn fi sẹ̀sìn nílé tẹ́nàtì.
Wàláhì. Wọ́n ti bẹ̀rẹ̀.
Aláàjì tó ní làájì òsì. Wọ́n sì gbọ́ Aláàjì kọ́sílẹ̀. Kọ́sílẹ̀ orí ibò láyé lára rẹ̀ ní sí.
Hayyakumullah.
Ṣé ẹ rí pé irú ọmọ tí ẹnì kíní ó bí yóò yàtọ̀ sí ẹni ẹnì kejì ó ṣe kí ni?
Tí ó bí. Hayyakum.
Ẹ máa bá gbé èrè bọ̀ ẹ tí ó jèrè náà méjèèjì.
Olóṣó ńlọmọ tó pàdé. Ọwọ́ níbo ní lọ? Ó lóun lọ sí option four ni.
Ayi.
Tó bá ní sóò tiẹ̀ lẹ́yìn mo ṣe wà, ìyàwó tí màá fẹ́ ni mo ní. Èmi ò kí láì kí máa lọ option four. Ọwọ́ àwọ̀ ọba ẹ̀ ti sí pé ṣé ẹ lè fẹ́ mi?
Ṣé ẹ lè fẹ́ mi sá?
Ẹ lè fẹ́ mi.
Ilé ọba ti bàjẹ́.
Bàbá ni mo lè fi ọ. Lọ́ba fẹ́.
Allah.
Olóṣò ni ó gbé jáde.
La ilaha illallah.
Ọmọ náà rìn ìrìnkúrìn ju nǹkan mi lọ.
Bẹ́ẹ̀ni.
Ládùúgbò wa ń bẹ̀ yẹn, mi ní dákọ. Wàláhì tàlá ni mo fẹ́ sọ̀rọ̀ tọ́ ni. Ẹni wa yí àjọṣe kékeré.
Allah.
Kí wọ́n ké fún, kí wọ́n ké fún, kí wọ́n ké fún, kí wọ́n ké fún kọ̀gbọ́. Ọwọ́ á bẹ̀rẹ̀ sí ní tagbó.
La ilaha.
Nítorí mọ́gbó.
Káyì.
Ńgbà àkọ́bí rí ọkùnrin náà tí ó wà nínú wa ṣiṣẹ́, ó ní bàbá mi ní ìkọ́sẹ́ kankan, iṣẹ́ tẹ̀ ń ṣe lèmi náà máa ṣe.
Allahu akbar.
Wàláhì làzim. Ọmọ náà ń tagbó bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí tó mọ́gbó.
Allahu akbar. Ọmọ jọ dáàdì ni.
Ọwọ́ á di pé tí argument bá wà láàárín wọn. Dáàdi, ẹ sọ ara ẹ ẹ ti lọ mú owó ogbó mi.
Ẹjọ́ yìí yóò
Kí ló ṣe?
Kí ni wèé? Bí
Mo ṣe kó débi owó ogbó tí yín ni. Ẹ kówó ogbó. Kówó ogbó. Ẹ lọ kó fóbìnrin kan ní kẹsàkó. Ẹ ní jẹrẹ o. Ẹ ṣòfò.
Allah.
Àbò olórí kúkú wọ ọmọ yẹn. Èlò náà mo mú 3,000. Ẹ sọ́wọ́ yẹn. Abẹ́ gbọ́ ni, Aláàjì sẹ́yìn máa gbọ́ ni àbálẹ́ nìkẹ́ bá wí.
والذي خبث لا يخرج إلا نكدا.
Gbogbo ọ̀lẹ̀ tí ọba dáa.
والذي خبث
Tẹ́ ẹ bá gbìn nǹkan tí ọ̀dà bẹ́ẹ̀.
لا يخرج
إلا نكدا.
Kò sí tí ó mú jáde sí fún yín nǹkan tí ọ̀dà ni.
Allahu akbar.
Nọ́mbà two. Nọ́mbà tírì. Tẹ́ ẹ bá ti wá wọlé tó ẹlẹ́tọ̀ọ́ yín, tẹ́ ẹ ṣàlùwàlá, tẹ́ ẹ náfìlà, tẹ́ ẹ ti dùnnú, tẹ́ ẹ pampa ẹ̀, my dear, how are you now?
Ẹ̀hẹ́n, wọ́n bá ṣeré.
Bẹ́ẹ̀ náà lóbìnrin náà sì lè ṣe bẹ́ẹ̀ o.
Ẹ̀hẹ́n.
Tí wọn náà gbọ́dọ̀ ṣe ni o. Tí wọn náà bá wọn kọ́ fẹ́ bímọ àlùbáríkà.
Allah.
Lọ́wọ́ ẹ̀ kálàjì ò tó dé.
Ọlọ́run o.
Wá wá aṣọ fẹ́lẹ́fẹ́lẹ́ kan.
Káyì, practical.
Tí ó transparent.
Nínú ilé ni kì í ṣe ń ta.
Kọ́ máa wá lọ́wọ́jú wardrobe báyìí.
Ọmọ Ẹ̀hẹ́n.
Kó o máa tú aṣọ. Bàbá ní sì sinmi lórí bẹ́ẹ̀dì. Kó o máa tú aṣọ.
Ọmọ wa tí ọ̀sán mọ̀ káàkiri.
Níbo ni kíní ìwà wà?
Ẹ̀hẹ́n.
Ó dábàá wú ọ pé ah.
Èyí èmi náà lọ́lọ́run ṣe lé.
Àṣà àbúrò mi kan, wọ́n ní tí ìyàwó rẹ̀ bá máa ro àmàlà lọ́wọ́, wọ́n jọ sọ wípé jẹ́ǹjẹ́ kàìtán, ìfi sùtá sí ọ. Ìyàwó rẹ̀ náà ló ro àmàlà, jẹ́ǹjẹ́ kàìtán, ìgbà jẹ́ kàìtán, ah, ìfi kan sí ọ.
A ó dà mọ̀.
Ọkọ rẹ̀ wá wù ọ́ pé gbogbo bó ṣe ń ju Ìlú àwẹ̀ làwà.
Lọ sí jù sí wájú. Ọlọ́run jẹ́ àrí yín pẹ́.
Bó ṣe ń ju abẹ̀bẹ̀ o. Lọ́ba wa kú wa kú dìde, olóró ti dìde, ọkọ̀ tí ọ lu orí bẹ́ẹ̀ni.
Allah.
Aláàjì à, mo sì múra lọ́wọ́.
Bẹ́ẹ̀ náà ni.
Ìmúra bó lọ lọ lálẹ́. Ìmúra bó. Àwọn méjèèjì náà la gbọ́dọ̀ máa. Ìjọ mi ń bẹ. Ọkọ rẹ lè gbàgbé ọjọ́ bá dé rẹ, kò sẹ́sẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ti wá sí ẹja. Ẹja òmùóyò, pepper soup. Ọkàn dé lálẹ́. Kí mo fẹ́ jẹ, Aláàjì, ẹ ti gbàgbé ní birthday mi, ẹ lọ wo orí tébù. Ẹ bá ṣí àwòké. Bàbá tébù.
Káyì.
Delicious. Bẹ́ẹ̀ ẹ bá jẹ́ tán, oorun tẹ́ ẹ bá sùn, oorun alálùbáríkà.
Allahu akbar.
Yóò mú ká àlùbáríkà yóò mú jáde.
Allahu.
Lẹ́yìn yẹn, kẹ́ ẹ wá tó ṣeré, Ànábì ni ẹ máa sọ pé Allahumma.
Allahumma.
Ẹ̀rí bẹ́ẹ̀.
Allahumma.
Jannibni.
Jannibni.
Ani Shaitan.
Ani Shaitan.
Wajannibu Shaitan ana.
Wajannibu Shaitan ana.
Fima razaqtana.
Fima razaqtana.
Bó bá sì wọ́n sọ pé Allahumma.
Allahumma.
Jannibu Shaitan ana.
Jannibna Shaitan ana.
Fima razaqtana.
Fima razaqtana.
Ìwọ Ọlọ́run kẹ́ ẹ lè mọ̀ pé Ìsìlámù lẹ́kọ̀ọ́ púpọ̀.
Allah.
Báni léèṣù jìnnà.
Allah.
Èṣù a máa lọ́wọ́ bí gbé ẹ̀fẹ́ láṣepọ̀.
Bẹ́ẹ̀ni.
Báni léèṣù jìnnà.
Allah.
Kó o bí ìdàpọ̀ tèmi àtìyàwó mi fẹ́ dàpọ̀ yìí. Torí pé ìkẹ́ rẹ iná ni tá a fẹ́ ṣe, ìkẹ́ rẹ náà láàfi wá.
Allah.
Lẹ́yìn bàbá yìí lura yín. Àì kí ó bí èèyàn mọ́lẹ̀. Ìgbé pé olóòní gbà lónìí. Nígbà bá fẹ́ wú ewu rẹ. Kíkì kì kì tọ́ba ìgbà fún tọ́ba ìdóyún ọmọ ó ju ọ̀gá bá sì lọ.
Káì.
Muhammed Ali yọ ọmọ Muhammed Ali kiri kó fẹ́ nà.
Káì.
Àì ní òbí o. A máa tọ́jú mi.
Allah.
Tọ́ba ti wá di pé Ọlọ́run wá gbà wọlé, ó wá doyún.
Hayyakumullah.
Tọ́ba wá doyún, inú oyún náà lẹ́ẹ̀tì máa ṣàdúrà. Inú oyún náà lẹ́ẹ̀tì máa bẹ lọ́hùn pé Ọlọ́run má jẹ́ sùtọ́ ó ṣe o, sùtọ́ ò sì ní ṣe.
Amina.
Ọjọ́ òkúnlẹ̀ rẹ̀ náà sùtọ́ ò ní ṣe.
Àmín.
Tọ́ba bá ti wá bọ́ọ̀lẹ̀ pọ̀rọ́, ọpẹ́ là kọ́ dù. Alhamdulillahi rabbil alamin.
Àmín.
Èkejì ọmọ náà bọ̀.
Allah.
Ìyẹn ọmọ ẹni dáadáa.
Allah.
Ẹ̀yin náà wà dáadáa.
Allah.
Ànábì ní tí kẹ́ ẹ kọ́kọ́ fi sí ọmọ tuntun lẹ́nu.
Allah.
Lẹ́yìn ìgbà tẹ́ ẹ bá wẹ̀ ẹ́ tán, tẹ́ ẹ tu ara rẹ̀.
Allah.
À láwọn abiyamọ gidi mọ́.
Wallahi màmá rátò.
Àwọn apamọ́ ló kù.
Ọlọ́run gbọ́.
Àwọn ìyá jọ́hun tí wọ́n bá wẹ ọmọ pẹ̀lú ògìrì, sakọ, kẹ̀kẹ́ àtẹnubọ́.
Wallahi. Ó gbó dáadáa.
Wọ́n wá gbó gbogbo ara rẹ̀ wà mọ́. Wọ́n mú ọwọ́ ọ̀tún, wọ́n rọ sẹ́yìn. Wọ́n mú ọwọ́ òsì, wọ́n rọ sẹ́yìn. Wọ́n mú ẹsẹ̀ ọ̀tún, wọ́n fi kan bàrá díẹ̀. Wọ́n mú ẹsẹ̀ òsì, wọ́n fi kan bàrá díẹ̀. Wọ́n wá mú ọwọ́ ọmọ ẹyọ kan, wọ́n wá gò sókè báyìí jìgìjìgìjìgì. Ọmọ wọn ké. Kọ̀sábí àmàmà.
Bẹ́ẹ̀ni.
Ọgbà àyìn náà lónìí.
Ọlọ́run jẹ́ ìgbà ogun. Wọ́n lẹ́nu mi ní bọ́dí odò. Nígbà
Wọ́n wá nà sókè. Bí bá wá ṣe báyìí tán.
Hayyakumullah.
Ọ̀rọ̀ ànábì táwọn àfáàjọ ké fún ẹni wọ́n tẹ̀lé.
Sallallahu alayhi wa sallam.
Ànábì nìkan ìní ábíláì ní wọ̀.
Allahu akbar.
Wọ́n bí ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ti dá ìwọ rẹ̀ látòjú ọ̀run.
Allah.
Ìyá wa Àmínà nìkan náà ni ò sì mọ ìnira bọ́mọ sì í jáde.
Allahu akbar.
Gbogbo àbí àwọn èèyàn kù lọ́mọ. Tẹ́ ẹ bá mẹ́rin àmà.
تقول آمنة.
Ẹ bá.
في يوم مولدي.
Wàláhì.
والله ما مسني شيء من ضرري.
Ìyá wa Àmínà sọ.
تقول آمنة في يوم مولده.
Lọ́jọ́ tó bí Muhammad sáyé.
تقول آمنة في يوم مولده.
Àwọn èèyàn ti gbé bíbà níta. A fẹ́ mọ bí Àmínà ó ṣe máa ké.
La ilaha illallah.
Bí ó ṣe máa pariwo.
Allah.
Ẹ gbà mí. Ah, ọmọ yóò ti jáde. Wọ́n àwọn gbọ́ ìgbé kankan.
Allah. والله ما مسني شيء من ضرري. والله ما مسني شيء من ضرري.
Wọ́n wá bí ìyá rẹ̀ léèrè pé àrí dọ́kítọ̀ kankan, àrọ́kùnrin kankan pẹ̀lú rẹ̀, àrọ́bìnrin kankan pẹ̀lú rẹ̀.
Allah. Allah. Allah.
Ó sì bí ó sì gbé nǹkan rẹ̀ lọ́wọ́, ó sì jáde ta. Ṣé ọmọ ìnira ni?
Allah.
Ìyá wa sọ̀rọ̀.
والله ما مسني شيء من ضرري. والله ما مسني شيء من ضرري.
Oníkà lè mọ̀ pé tí mo fẹ́ sọ òdodo ni, wàláhì, mo fọlọ́ ń búra. Máa má sà ní ṣẹ̀yìn mìíràn.
شيء من ضرري.
Bá a ṣe wulẹ̀ kọ́ sọ pé ó kéré tó àbó tóbi tó nínú ìnira, ọ̀fọwọ́ kèmí Àmínà.
Allahu akbar.
Àwọn màláíkà lọ́lọ́ni kọ́ wá gbẹ̀bí fún ìyá wa.
Allah.
Kí wọ́n sì ti mú ìwọ ànábì kó mbẹ́.
Sallallahu
Wọ́n sì ti dábẹ́ fún ànábì Muhammad.
Allahu akbar.
Ọlọ́run ti ṣètò ìlànà.
Allah.
Bàbá wa ti bímọ kalẹ̀ báwọn tá a tọ́jú ẹ̀. Oúnjẹ àkọ́kọ́ tí ó kọ́kọ́ jẹ táàbí rẹkọmẹ́ndì fún wa ẹ̀ pé kéde ẹ̀ bí ní pé kéde Iná lóyin oyin.
Hayyakumullah. Kí ni bàbá? Hayyakumullah.
Ànábì ní ẹ foyin sí ọmọ lẹ́nu.
Hayyakumullah.
Máa rí gidi oyin lẹ́ẹ̀kọ́ fi sílẹ̀ kìí ṣe ògógóró. Lọ́dọ̀ àwọn ológógóró sìnáàpù wọn kọ́kọ́ fi sílẹ̀.
Bẹ́ẹ̀ ni ọyá tọ̀ wò.
Ẹ wá ní mu sìnáàpù.
Yóò mú.
Yóò mú mọ́nà.
Ó ti rí nù.
Ọmọ tó ẹsẹ̀ dáyé tó ṣe pé ìyá rẹ̀ gbé lọ́wọ́ láàrin ẹ̀dẹ̀ báyìí. Àwọn ọ̀rẹ́ bàbá rẹ̀ èéfín igbó lọ́mọ kọ́kọ́ ń fà mú. Yóò mú gbó mọ́nà.
Káyì. Hayyakumullah.
Ànábì ní ẹ pẹ̀lú sílé tí ọ̀tún. Ẹ sì ká sí létí òsì. Ẹ sì tà sínú sí lérí. Ẹ bẹ̀ lọ́hùn fún ọmọ náà wọ́n dàgbà débi dáadáa.
Allahu akbar.
Wọ́n fi wá ti tẹ̀tẹ̀ rárá. Nígbà tí ọmọ náà bá wá ń rákòrò, Sayyidina Ali ní pé nínú ilé mi àti nínú ilé aṣáájú wa àtàwọn sàábé nítorí ọmọ kọ́kọ́ máa fi ń la òní la ilaha
illallah.
Ẹ jèrè irú ọmọ bẹ́ẹ̀. Ọmọ tó bá ti ń fi ìyá rẹ̀ gbé lọ ẹlẹ́yà la ilaha illallah la ilaha
illallah la ilaha illallah la ilaha illallah.
Wọ́n tó pọ̀ sẹ́yìn.
La ilaha illallah la ilaha illallah la ilaha illallah la ilaha
Ẹ̀rí tọ́mọ náà bá sọ̀rọ̀ ó bá mọ̀ pé
ya ya iya ya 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 iya ya.
Mọ̀tọ́ bá ní mo ní wéèrè.
Wèrè òní lógo wèrè ọ̀nà wèrè ọ̀nà wèrè ọ̀nà másà wèrè.
Ní nọ́mbà.
Òní lógo wèrè.
Tó náà bá là kí ní èdà.
Wèrè òní lógo ní ìlànà.
Bàbá rẹ̀.
Hehe. Ìyá rẹ̀ wèrè.
Ẹ tó gbé lọ́wọ́.
Wèrè.
والذي خبث لا يخرج
إلا نكدا.
Kò sí tí ó mú wọn bá ń gé kúrú ni o. Mo sọ pé ọ̀kẹ́nu ni o. Ọ̀kẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó bá di pé bá wá di pé ó rá kóró. Rárá. Tí bá wá rá kóró yẹn, tẹ wá ti ń fi ọ̀rọ̀ Ọlọ́run sí lẹ́nu, tẹ́ fi sí létí. Tí bá ti ń dàgbà pẹ̀lú ẹ̀, tí bá ti ń jókòó, tí bá ti ń rìn. Ntẹ́ wá bàjẹ́ láyé lénìí. Iná wà ní wípé mami, dáàdì, grandma, grandpa, ah, láìláha.
Illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Wèrè máa kún gbòòrò. Mo wá wọ ẹtí ẹ pè grandma lóde lóòní. Mo nílé yìí gan, kò yóò tí kú secondary school.
Bẹ́ẹ̀ni.
Wọ́n láì láàṣẹ.
Allahu Akbar.
Ní o, mo láyà débi pé mo lè bí o, bọ́tẹ́ mi ò kàn sí ẹ̀ní fẹ́ẹ̀sì jọ yẹn.
Hayyakumullah.
Ló bá gbé grandma, ọmọ yìí máa ti ń lọ síbi àgbàdo yẹn grandma.
Káyì.
This lady grandma.
Ẹ wá wojú orí rẹ̀.
Ní pé bàbá yàyà rẹ̀ ó wà gbé ẹni kò lè pa mí.
Àdéjọ Káyì.
Gbígbé mo gbé yẹ. Subhanallah.
Allahu Akbar.
Wọ́n ní grandma.
Ìwọ gan 20 years.
You. Débi fún lẹ́gba ní Queen of Apostle lórí Ah!
Ọlọ́run jẹ́ arin yín pẹ́ bàbá.
Tí mo nárù rẹ bí wèrè ní Lágẹ̀lú Grammar School kí tó rí ìtajà.
A'anakumullah.
Tọ́yọ̀ kúkú tèmi náà yọ̀ kúkú. Tí ní pé bọ́ksà ní mí fúbọ́là ní mí ẹjẹ́ ajá. Kánú fóògùn jà. Wọ́n bá ní wèrè lélẹ́yìí. Lágẹ̀lú wọ́n bá pè mí ọ̀bẹ̀rù olúgbó olúgbó wèrè wo.
Ọlọ́run jẹ́ arin yín pẹ́.
United sí Lágẹ̀lú ọjà mara wa ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá lọ dá ẹ̀ lọ́nà. Mo ní who is ready láti ṣiṣẹ́ Ọlọ́run. Wọ́n lálá jẹ́ ẹnìkan náà ní ẹ̀rọ máa dáṣẹ́ yìí ṣe. Pásítọ̀ òun lè ka Bíbélì kọjá wọnú gbó lọ. Ọlọ́lá jẹ́ èmi ò ní tẹ́lẹ̀ kí mo ní. Kùránì mo ní.
Allahu Akbar.
Mo ò lè tẹ́lẹ̀ mi.
Káyì.
A máa rí mi wọ́n fọ́ ni.
Allahu Akbar.
Àwọn adé inú wà ní gbogbo Boko Haram Sangisa. Wọ́n ti wá sẹ́ ibìkan tó mọ́lẹ̀ bẹ́ẹ̀ wọ́n gbé fóònù bẹ́ẹ̀.
Ah ah.
Wallahi.
La ilaha illallah.
Wallahi àṣẹ. Ẹ lọ béèrè Lágẹ̀lú Grammar School. Wọ́n ní gáàsì ń bẹ, kí ní gáàsì pẹ́kútú.
Àbí kílẹ̀ máa pè tí ẹ máa fi dáná.
Bẹ́ẹ̀ni.
Níbẹ̀ ẹ́ camp gas wọ́n ní bẹ̀.
La ilaha illallah.
Wọ́n ní kọ́ọ̀pù ńbẹ̀. Wọ́n ní tíì ńbẹ̀. Wọ́n ní igbó ńbẹ̀.
La ilaha illallah.
Níta bá ń bẹ̀ jọ́nà àbá búrẹ́dì bíi méje ńbẹ̀.
Ọlágbára wọn.
Ráìsì, ẹ̀wà, iṣu.
Ayé tuntun nù.
Nínú igbó àṣìṣe bá ṣe tán wọ́n dàtà kò ní ìbò. Nírọ̀lẹ́ tí a bá lọ ilé.
La ilaha illallah.
Àfúyẹ́ ìwọ náà ló tó bẹ́ẹ̀ o, àwọn alẹ́ bí ẹ dá bó o pàdé wá pẹ̀lú lórí ibú ẹyẹ ṣe já pàdé ní èsì.
Hayyakumullah.
Mo wá ẹsẹ̀ wá pé àwọn student ẹ wá máa kó àwọn ọmọ kan tó ń bẹ̀rù èmi ti dúró bí ẹ wá máa kó. Ọ̀gá níbo lẹ ti ṣe aláhọ́là ni.
Wala quwwata illa billahi al-aliyyil
Ọ̀gá mi ò ní pàdé àbí iṣẹ́ ìjẹun jáde ọdún lọ́la alájí mi lọ́la.
Ẹ̀yọ̀ dáa
Ọmọ abú ó kú gbòòrò.
Hayyakumullah.
Tó ṣe wípé irú àwọn ọmọ yẹn wọn ò ní jáde school start tẹ́bẹ́ yẹn wọ́n ti fún yàn lóyún. Ọmọ tó fún lóyún tó bímọ eléyìí náà tó bímọ ọdún ọmọ wà ní grandpa bímọ lónìí yẹn irú ìyá wọn ni wọ́n di grandma. Àwùjọ wọn làwọn yìí náà tọ́lọ̀ lọ́wọ́ tiẹ̀ wá ṣiṣẹ́ mọ́. Inú ilé ẹlòmíì sì ti dàrú ńgbà jẹ́ pàdé mọ́gàjì inú ilé wọn.
Ọlọ́run.
Ilé kan bẹ ládùúgbò wa ń bẹ̀ wọ́n. Eléyìí mọ̀.
Bẹ́ẹ̀ni, ọlẹ́nu.
Èmi mọ̀ pa àwọn ẹlẹ́dìẹ̀ ń bẹ. Àwọn ìyá àgbà mẹ́ta ní gbé bẹ́ẹ̀.
La ilaha illallah.
Wọ́n máa ní tó bá ti di 12 yóò ní màmá àgbà, màmá àgbà two, màmá àgbà three, tẹ́ ẹ bá ti ilẹ̀kùn wájú ilé tí máa dé 3:30 lóru máa fi ipá jáde. Ẹ tó bẹ́ẹ̀ lọ. Wọ́n ti wá máa sọ fún mi. Mo fẹ́ lọ wo Pasuma NTA. Mo lọ sí ìyẹn, mo fẹ́ lọ jayé. Àwọn adé ẹni kọ́ bá tilẹ̀kùn ilé bàbá bàbá rẹ̀ ní o, olórí ibú ọmọ.
Allahu akbar.
Máa dọ́dọ̀ rẹ̀ máa gbé bẹ́ẹ̀ wá. Wọ́n lè dáwọn ìyá ìwò sí mi. Àfa ẹ̀ máa dà ọ́ lò. Mo náà borí ẹ burú. Èmi ní àfẹ́ ẹ̀ mẹ́ta ló sì ń lọ. Àbọ̀ ọ̀ya wèrè ni. Àbọ̀ ọ̀fẹ́ sánkú ni. Ah, alájí ó ti pọ̀ ju. Èèpo ọ̀ sánkú ni sí. Alájí ẹ̀ mẹ́ta sánkú o. Lọ́lá yà fún àdé mi wọ́n tẹ́ fi ẹnu bá mi rọ̀ fún mi. Mo ní mi wàá sọ̀rọ̀ fún ẹ. Eléyìí wò mí, eléyìí tàbí lọ́yìn. Mo ní wàá pàṣẹ fún ọ ni. Tí àwọn ìyá àgbà ìbálò tó ń dà wọ́n láàmú. By 11 o'clock wọ́n gbọ́dọ̀ máa ti ilẹ̀kùn nulẹ̀. Tó o bá ti sínú ilé ní 11 o'clock wọ́n ti lẹ̀ tí a bá bí ọ̀dà kọjá. Gbogbo nǹkan nílò ní olórí. Mo sì sọ fún àbúrò mi tó jẹ́ lọ́ọ̀yà nínú ọ̀làjì. Ọkọ̀ òwe lọ́mọ kan tí wọ́n wá gbé. Mo sọ fún àwọn ọ̀pẹ̀sẹ̀ bọ́ọ̀sì tí wọ́n wà níbi ẹ̀ ti yẹ àwọn tó bá láti yá nǹkan pé àwọn. Ó náà ti wá fúra gbogbo orú nǹkan báwọn ní bá ń wọlé láago 10.
Allahu akbar.
Ìbá jáde láwọn ìbá ní bàbá ọkọ wa ṣe bá yí ẹbí ní ẹlọ́kùnrin ẹ̀fẹ́ ẹ̀yìn náà tí náà ń bẹ lára yìí. Bẹ́ẹ̀ náà lè bàá jẹ́.
Hayyakumullah.
Bá a bá kọ́ ọmọ rẹ̀, á jẹ́rìí ẹ̀. Gidi, bá a bá kọ́ ọmọ rẹ̀, á jìyẹ. Ọwọ́ á di wípé ọmọ wa ti wá ní ẹ̀kọ́ kìíní, ẹ̀kọ́ kejì. Ẹ̀kọ́ kìíní ni ẹ̀kọ́ Àlùkùránì, ẹ̀kọ́ fi kọ́ ọmọ. Ẹ̀yẹ́ wo àwọn ọmọ wa yìí.
Bẹ́ẹ̀ni.
Wàláì làásì àwọn ọmọ yẹn mọ Kùránì ká gidi ni.
Dáadáa.
Sámú.
Bẹ́ẹ̀ni.
Mo bá ilé sọ pé àwọn aráàrọ̀ èmi ò rí kó kìíní kó ètò kẹta kó ètò karùn-ún. Tẹ́ bá lẹ́bùn ẹ jẹ́ fún ẹlẹ́bùn kan náà. Kẹ́ ẹ fi ṣe kóríyá. Torí kẹ́ ẹ má ṣe lọ́nà rámàlà náà. Ètò ọ̀rọ̀ mo sọ fún yín. So kẹ́ ẹ fún ẹlẹ́bùn kan náà ẹ lọ yẹ wọn. Bẹ́ẹ̀ mi sì ṣe ń lọ yìí, mo fún ọ ní 500 ọ̀nà márùn.
Allahu akbar.
Mo mọ̀ fọlọ́wọ́ di fún mi ń bò mí.
Agbára Ọlọ́run. Bí iná ni ó ti di.
Ọlọ́run ní máa di fún mi. Bẹ́ẹ̀ bá ní kọ́nà owó dí mọ́ mi tí má ti ní wọ́tọ̀ wá kó owó wa ní mọ́tàlá.
Allahu akbar. Allah.
Àbálùpọ̀ndà àwọn mọ́tàlá rèé wọ́tọ̀ wá kó owó wa ní mọ́tàlá. Ọlọ́run ó di fún wa lóde ajé o. Lójọ́tà náà bá dóde ajé àárọ̀ yìí bàjẹ́ o. Ẹ̀yà ròde ajé bẹ́ẹ̀ bá sì wà mọ́tàlá tọ́ 100 naira, 200 tẹ̀ fi yá lọ́la ló fi lé yín lọ́wọ́.
Ó ti rí nu.
Ó kú sẹ́yìn lókè kòtò ń jó ní. Àbí ọ̀sẹ̀ lẹ́ni ìjọ jimá ni ìyá wa ń kú sí. Náà ni wọ́n ṣe ìdáhùn rẹ̀. Náà kan wá náà wá láti gbòòrò àwọn ti ẹ̀dá lónìí.
Ọkọ̀ọ̀kan.
Ìmọ̀mú èlò ni a máa fún wọn. A bá tó fún 2,000 tó lówó pọ̀.
Káyì.
Àwọn 3,000 ká bá bínú dàálẹ̀. À eléyìí lóògùn sọ́sà sí àánú o.
Ah, ó fi yà jẹ́ra rẹ̀. Káyì.
Àṣàṣì ń bẹ lọ́rẹ́ mẹ́jẹ àná oko ní ẹ bá ń kó ẹjẹ́ àná. Kò lè mú wa àná máa yẹ̀ wá jẹ́ kóró.
Anakumullah.
Báwa bá ṣe yẹra wá jẹ ibi àwa sì sí rí 10 10,000 ẹnì kọ̀ọ̀kan wa àwọn mẹ́ta ní wọ́n ta fún 3,000.
Anakumullah. Hmm. Allahu Akbar.
Ìkan náà wà láti ọ̀dọ̀ àbá aláàkéwù sẹ́lẹ̀ ní ká fi jẹ́ fún àbá aláàkéwù á ní náà fi jíṣẹ́ fún
Àkàrẹ̀ láì. Bẹ́ẹ̀ni.
wa. Wà náà bínú ẹbí àfa o ilé náà fi jíṣẹ́ fún wa àbí kẹ́lẹ́ fi jíṣẹ́ fún.
Bẹ́ẹ̀ni. Ọlọ́ kó fún wọn lé.
Nípa ìdí eléyìí bọ́mọ bá wa dàgbà tá a fún lẹ́kọ̀ọ́ Islam, tá a fún lẹ́kọ̀ọ́ wà, tá a fún lẹ́kọ̀ọ́ mímọ̀, á wà fún ní ẹ̀kọ́ ládàbí.
Nàtíjà. Iyadakumullah.
Ẹ gbọ́ mi sẹ́,
Ẹ̀kọ́ aládàbí.
kí ni ládàbí?
Hmm.
Ẹ má jẹ́ àwọn ọmọ wa ya ọmọ òde òní, wọ́n á kọjá lẹ́gbẹ̀ẹ́ dádì wọn.
Hmm.
Moms, moms, money.
Yes, morning.
Pops, pops, money.
Morning.
Ó sì gbé padà pé èmi ni moms.
Sọ báyìí.
Kí bàbá náà pé èmi ni pops.
Ní pops. Lẹ́nu rẹ̀.
Àwọn kan ní pọ́ọ̀pù yẹn fi pọ́ọ̀pù omi. Àkàmú dọ̀bálẹ̀.
Dọ̀bálẹ̀. Yes. Báyìí alájẹ.
Wàdílẹ̀ inú ilé mi wò tó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni bàbá.
Alágbádá ọmọ àbọ̀ ọmọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kó o jí lásùn bá a láàárọ̀.
Ọmọ ìjọ.
Kó o sọ good morning sí mi. Tàbí ẹ káàárọ̀ Akíìmù mọ̀ ni. Tó o máa sọ kí n máa gbọ́ pé dádì mi, salamu aleykum wa rahmatulah, salamu aleykum wa rahmatulah, pé wa aleykum salaam wa barakatuh.
Hayyakumullah. Wa
Bàbá wa ní dádì good morning.
rahmatullah.
Ayé ìyá rẹ̀ àdá.
Ah! Yes, bá sáìsì ẹ.
Muhammed
Ẹ̀hẹ́n.
ọmọ Bódìjà Estate ni àwọn alájà sáwọn pé àáfàá pọ̀ àáfàá pọ̀ àpà alájà Bàṣírá gíwá.
Bẹ́ẹ̀ni. Mhm.
Ó wá ti rò pé nítorí pé òun ti ga, pé òun ti lọ yunifásitì.
Ẹ̀hẹ́n. Bẹ́ẹ̀ni. Ẹ̀hẹ́n.
Nígbà tí mo dẹ̀ lọ ṣe kíní kan bẹ̀ ni mọ́mí dẹ̀ ní mo pẹ́.
Ẹ̀hẹ́n.
Mo náà ẹ̀
Yes, ó kárí láì.
ta ló wá sọ fún kò tó lọ. Wọ́n sùn gbà kẹ́. Mo wá súnmọ́ díẹ̀díẹ̀. Tẹ́ nígbà mo náwó sí báyìí, déédéé rẹ̀ ló ṣe ọkọ̀ náà.
Káyì. Ẹ̀hẹ́. Ah.
Ó sì lànà ó tó bá kú bẹ́ẹ̀ ó pé mi.
Káyì, ọba.
Mo ní ẹ má máa jáde lé má láì má máa bi tí wọ́n máa jáde ta.
Láì dágbére. Ẹ lọ.
Nígbà Muhammed jáde ọwà nulẹ̀ àbò sí nulẹ̀. Ó ní mo wà nulẹ̀, ó ní tó bá kúrọ̀ yín nà yẹ ẹ̀ bàjẹ́. Ọmọ ọmọ ni o. Sọ́sọ fún ọ. Ó ní wọ́n ti géètì wọ́n jáde ni o.
Allahu Akbar.
Sójú gbọ́n nìsín, ìdí sọ́fà ìgbà tí mi o.
Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n.
Màá lẹ̀ máa dẹ sọ nísìn fún ẹ.
Káyì.
Sọ ẹ jẹ́ ká tọ́jú ọmọ wa.
Hayyakumullah. Ọmọ lẹ́kọ̀ọ́.
Ọlọ́yẹjú NIM àbí nǹkan NIM àbí.
Ẹ̀ NIN.
Torí pé búlọ́ọ̀kù àkáǹtì rẹ̀ ni o.
Bẹ́ẹ̀ni.
Èmi ti ṣe tèmi yára ti ṣe tiẹ̀ o.
Ọ̀wà adágbére ńlẹ̀.
Ọ̀ àdágbére ọwọ́ adẹ́ni kó o dé Ìbàdàn náà ti láago 7:30. Bẹ́ẹ̀ bá gbé ọ lọ ọmọ lọ́nu o.
Ah.
Pàkẹ́rẹ́ mo yọ.
Káyì.
Ń bẹ lẹ́yìn mọ́tò mi.
Bẹ́ẹ̀ni.
Ń bẹ lẹ́yìn bẹ́ẹ̀dì mi.
Ọlọ́run jẹ́ àárín yín pẹ́.
Ń bẹ nu mọ́sálásí.
Ọlọ́run jẹ́ àárín yín pẹ́. Bó ṣe rí nù.
Pàkẹ́rẹ́ mẹ́rin mo ní ìyá. Ń bẹ mọ́sálásí sẹ́yìn.
Ayé akọ̀.
Tẹ́ bá pélé nìsí pé ẹgbẹ́ gbogbo ìmáàmù fi pàkẹ́rẹ́ mọ́sálásí wọ́n lórí igun ibi tí ọwọ́ wà.
Káyì.
Máa fi ẹ. Who are you?
Ayé akọ̀.
Ọmọ èkú tẹ́ ẹ bá nà.
Ó fi lẹ́kọ̀ọ́ ni.
Wọn ò lè ọmọ èkú mọ́ ń lọ ní kọlà lọ́wọ́ ẹ nà.
Ẹ bá wí kó lè bá gbọ́rọ̀.
Ó sì ẹ tún fi hàn wípé à èmi náà wọ́n jẹ̀sẹ̀ rí.
Káyì. Sáàbọ̀ mẹ̀sẹ̀ jà.
Lájọ tú sí.
Káyì.
Bàbá wa oyè wọ̀ àwọn ẹni wọ́n fi ọmọ àáfàá wa.
Náà. Hayyakumullah.
Àáfàá wa ní 60s, 70s ìrí ọmọ kéwọ́ ọ̀hún láyé tí ó pò lè jẹ̀sẹ̀ bí wọn.
Hmm. Káyì.
Tẹ́ ẹ bá tún rí bàbá ní ìsìn ẹ máa rò pé lẹ́sẹ̀ ni wọ́n ní 80 plus ní bàbá ọmọ nígbà wọ́n sì rìtáyà as an accountant ní secretariat.
Káyì. Mm-mm. Hayyakumullah. Hayyakumullah. Hayyakumullah.
Kì í ṣe tí ọ̀kà tí òkè Ike ń bẹ, ìwé ń bẹ.
Hayyakumullah.
Bàbá wa sọ fún Aláàjì wa táyé múní tọ́jà nọ́sífàtì lẹ̀ tọ́jà kọ̀rí ìbúlẹ̀. Alágbé múní ìmú wá fún mi. Múní ìmú sọ lọ́dún náà ní 69. Ayé ẹ̀tọ́ náà ò ní dá nílé kéwú.
Kai. Kai.
Lọ́ba sá máa lọ sọ fún bàá mi torí pé bàbá tó ní ilé kéwú ńlọ́kọ̀ àfa wa ní ìkéwú.
Kéwú.
Orí bàbá wa wá gbóná. Bàbá ní ẹ lọ gbé múní ìmú wá fún mi. Wọ́n wá gbèdé. Wọ́n nà débi gbogbo ara rẹ̀ fàyà.
La ilaha illallah.
Bàá rẹ̀ tó fẹ́ lọ sọ fún un.
Yà lọ sọ.
Ó yá lọ sọ fún un.
Kai.
Ń bọ̀ lọ́dọ̀ àwọn àfa wa. Wọ́n ní ṣé ò ló nẹ̀ wọ́n bẹ́ẹ̀ ni. Wọ́n ní kò nẹ̀ tó. Ẹ bá mi dì mọ́ bẹ́ẹ̀.
Allahu akbar.
Ṣé ẹ rí i pé bó ṣe ká kọ́ ọmọ nu? Tí ẹ bá ilé fún àlá ọlọ́ọ̀bá mi kí Aláàjì táyé o.
Àmín.
Tó dá kọ̀ ní ìbúlẹ̀ tó kú.
Allah.
So tí ẹ bá ilé fún ní chance lọ́dún náà ni. Wàláì bí ó sì máa ráìdì bàbá mi.
Allahu akbar.
Bàbá wa tó wá dé nígbà tá a jáde nílé kéwú. Wọ́n lọ kí bàbá páwọn ń lọ. Wọ́n tiẹ̀ ti di ọmọ bẹ́ẹ̀ o. Kò bá lè sọ̀rọ̀. Bàbá ní ìwọ ṣéwù náà mo ń retí kọ́ wá fún lẹ́gbàá yòókù tó fún.
Allahu akbar.
Ah, bàbá ẹsẹ̀ wọn bá bẹ̀bẹ̀ pé mo ti nà jù.
Allahu akbar. Allahu akbar.
Bàbá bí kì í bá ṣe kó sọ bẹ́ẹ̀ mi ìbá ti gbà fún ẹ. Mo ní kó o nà yẹn, ó dẹ̀ sọ pé ó ti nà jù. Bó ṣe mẹ́rin ọ̀yá tó fún lójú mi. Wọn náà tó fún mẹ́rin lójú wọn.
Allah. Allahu akbar.
Bàbá wa nígà ṣé Amádà Tìjàní.
Allah.
Nígbà ìdí eléyìí, ọ̀rọ̀ tó kẹnu tá a máa rí ọ̀rọ̀ sọ́nú ẹ̀. Ṣùgbọ́n a fẹ́ ka àwọn pọ́ìntì tó ṣe wípé ẹni tó bá tọ́ ọmọ yóò jèrè ẹ̀.
Hayyakumullah. Alhawwal. Alhamunu.
Àkọ́kọ́ náà, ọ̀kọ̀ọ̀kọ́ ní ìfọ̀kànbalẹ̀ ọkàn. Ìfàyàbalẹ̀ ọkàn yóò ṣe kí ni?
Yóò mọ ọbẹ̀.
Yóò wà fún ẹni tí ọba tọ́ ọmọ.
Ọtọ́ máa rẹ̀.
Tí wọ́n bá ní wípé ní alẹ́ Ọ̀yọ́ wọn ń sàdá lọ́wọ́ o. Wọ́n ní ọkàn rẹ̀ ó balẹ̀ pé kì í sọmọ mi.
Ọmọ mi sì ń bẹ̀. Allah. Ẹ bọ́lá ń tóbi jàmá.
Kì í ṣe Muhammed rárá.
Aláì kìí ṣe wọn.
Ó lè máa ṣe nǹkan mi. Ó lè lọ bí bọ́ọ̀lù. Ṣùgbọ́n pé wọ́n ń sàdá àbí wọ́n ń yìnbọn ládé Ọ̀yọ́, ọkàn mi balẹ̀.
Allah. Athani.
Ó lè gbọ́ ìjọba rẹ̀.
Aṣojá li idhar al-awlad. Aṣojá li idhar al-awlad.
Ẹlẹ́ẹ̀kejì wa ni wípé ìwọ gan ò ní akin ọkàn láti lè máa fi àwọn ọmọ yẹn hàn lóde.
Allahu akbar. Ọmọ mi rèé.
Pé this doctor ni o. Ẹ mọ̀, alájà ẹ mọ̀, ṣé bí Tèmiládé nìyẹn accountant, Balikis ẹ ó nìyẹn accountant ni.
Hey, Allah. Hey, Allah.
Engineer lélẹ̀, lọ́ọ̀yà lélẹ̀.
Allah.
Ìyẹn gan ò ní akin ọkàn láti lè máa fi àwọn ọmọ yẹn ẹlẹ́kẹta.
Hey. Allah. Athalithu ittiba'u awamirillahi.
Yóò wá gba ẹ̀san lórí pé ó tẹ̀lé àṣẹ ta ni àṣẹ ọlọ́.
Allah. Allahu akbar.
Torí ọ̀rọ̀ lọ pa wá láṣẹ pé ká ṣètọ́jú àwọn ọmọ wa.
Ọmọ wa, hayyakumullah. Arabi as-sa'adatu fi dunya wal akhirah.
Ẹni ó bá tọ́jú ọmọ ẹ̀, ọmọ ti ṣoríire láyé àti kìámà o.
Allahu akbar.
Torí dọ̀gbẹ́ dàlí kìámà, àwọn ọmọ tẹ́ ẹ̀ tọ́jú wọn ó so máa ń yé o. Pé orí ibú tàn ṣe lónìí, ẹ̀yin lẹ kó bá wa.
Allahu akbar.
Nígbà tí ọmọ bẹ̀rẹ̀ sùkúù, tí ọmọ máa la, ẹ̀jọ́ la pẹ̀lú láìláì làlá. Ìwé lẹ́fi jẹ́ ọ bẹ̀rẹ̀ ABC, èèbó.
Allah.
Nígbà tí ọmọ ọdún 2 lẹ́ ń sọ ọ́ sí pẹ́rẹpẹ́ẹ̀pẹ́.
Kai.
Nígbà tí ọmọ lọ nọ́sírì tán, wọ́n lọ pámárì àbí.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá tún ti dé, àwọn tí sọ pé owó lẹ́sìn ní 10,000 ẹ̀ tó kó lẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹ kọ́ wọ́lá.
Wọ́n wá ní owó káìdá ₦200.
Nílé kí ó.
Ẹ wá ló kò lè kéwú.
Ẹ wá láwọn àfáà dé.
Àbáyé àbá fẹ́ bàjẹ́ ni.
Wọ́n fẹ́ gbowó tí wọ́n èè jẹun. Ẹ sì sanwó lẹ́sìn ní 10,000.
10,000.
Ẹ dákun, ta ní báyà ara rẹ̀ jẹ́ báwọn?
Allah.
Ọmọ yẹn wá attain 18 years of age. Ó wá wọ yunifásitì. Bó wá dé yunifásitì tán, ẹ wá rí àwọn akẹgbẹ́ rẹ̀ lọ́kùnrin lóbìnrin táwọn ń kírun tí wọ́n ń gbààwẹ̀. Ẹ wá ní Saheed, ṣé ò ní ṣe bí àwọn ọ̀rẹ́ ẹ ti ṣe ṣe ni?
Ẹ kọ́ lánàá.
Lóní dádì, ṣé mo ṣerú ẹ̀ lánàá?
La ilaha illallah.
Ṣé mo màrún kí ni? Ṣé ẹ jẹ́ kí màrún kí ni?
Ẹ̀fọ̀rọ̀ Ọlọ́run lọ́lá.
Kò sí tó pè pẹ̀lú yẹn o.
Kai.
Ọmọ rẹ wá délé, èyí tó jóbìnrin, ó wá fún skáàfù mọ́tí.
Kai.
Débi kéèyàn máa sọ pé ah, Àárẹ̀ tó bọ́nú rẹ̀ yìí, ọmọ sá ṣàánú rẹ̀.
Àmín o.
Kí ló dé o? Bẹ́ẹ̀ ló ti dọ́rùn rí, ó ti dọ́rùn rí rí.
Káyì.
Ah, kí ló ṣẹlẹ̀? Àní mọ́mí, mom, accept Jesus in your life. Jesus is the only way to salvation. Ayé mi báyìí, ayé rẹ̀ ìbàjẹ́, ayé ti ta.
Allahu Akbar.
Kí lẹ́ẹ̀fi mọ̀nú Ìsìlámù? Kọ́bá ní gbogbo lẹ́yìn kankan lọ ṣọ́ọ̀ṣì, ọ̀rọ̀ àìtì náà. Ṣùgbọ́n ìjọba tọ́mọ, ó sọ oríire láyé, ó tún sọ oríire dọ̀gbẹ́dẹ àlìkíyà. Orí bọ̀ ọ̀yẹ́ tiẹ̀.
Allah.
Mo gbádùn ẹ.
Al-khamis. Islahu li-abawayhi. Al-islahu li-abawayhi.
Àlì.
Islahu li-abawayhi.
Ẹlẹ́ẹ̀karùn-ún pé ọmọ tẹ́ ẹ bá wá tọ́, ìjèrè tọlọ́hun ọ̀tọ̀, ìjèrè àwọn ọmọ ọ̀tọ̀. Bí wọ́n gan bá ní bílíọ̀nù lọ́wọ́, ọmọ pé nínú sẹ́lẹ̀ tó ń sẹ́lẹ̀ yìí, oúnjẹ ọmọ lọ ń jẹ.
Allahu Akbar.
Lópe màmí, ẹ má stress ara yín mọ́ mi láìkẹ́ o. Mo ti ra mọ́tò mi fún yín, mo dẹ̀ ti ní dráìvà yẹn, ó ní 35,000 ló máa ń gbà ní Ọ̀yọ́ State. Mo ní mo máa fún 50,000 lóṣooṣù. Ẹ má stress ara yín. Mo ti sanwó ọdún 2 fún dráìvà yẹn. Anywhere àtẹ bá fẹ́ lọ, ọkàn máa gbé lọ. Màámi, ó ti kọ́ ilé kan fún yín ní Àjà, ní Lẹ́kì. Ìwọ ọmọ ẹ̀yin ṣé o, àwàhálà yín pọ̀ lórí wa.
Allah.
Ìmí sì lè wá òpé bàbá òun lọ́gbẹ́ bàbá ọlá ẹ̀yin ọmọ ẹ̀kú bí agbélé ayé lọ́sàn-án wa.
Àmín.
Ilé ẹ̀ jèrè ọkọ.
Àwọn lẹ́yìn.
Ẹ jèrè ọmọ.
Àbí ẹ̀yin.
Ẹ jèrè ilé bàbá yín. Ọlọ́wọ́ dá. Alájà Adékúnlé. Ọlọ́wọ́ dá.
Ayé àkùnrin náà.
Mo ti ṣe tẹ́sì fún ìyàwó mi ní sí pé kí ẹ bá lọ bí kan tí ń lọ lú ìwé bá lọ́kọ́, ẹ máa ní òbí mọ̀ sọ̀rọ̀. Aláàjì ṣe bí ẹ̀yin ṣe lè mọ̀ mò ń lé. Ẹjẹ́ mi náà lọ ṣe lè mọ̀ má tù lọ. Orí mi ò.
Adúrú gbogbo ọ̀nà owó mi.
Kò lè pé kí n gba líìfù oṣù 6. Mo gbádùn ẹ̀.
Ayakumullah. Asadisu.
Ẹlẹ́kẹfà.
Atadhikiratuhu fi ayatihi.
Àtẹ.
Atadhikiratu fi ayatihi.
Máa dàlà ẹlẹ́ẹ̀kẹfà yẹn ni wípé nígbà tí òkú òbí yẹn bá ń bẹ láyé, àwọn ọmọ yẹn máa rántí ẹ̀ sí dáadáa. Wà fi Tó bá tún wá kú tán, wọ́n tún máa rántí ẹ̀ gẹ́gẹ́ bí òfin Ọlọ́run wípé ọba ké.
Wa fi mamatihi. Ayakumullah. Waqfid lahuma janaha dhulli min ar-rahmati.
وقل رب ارحمهما
Kama rabbayani saghira.
Sẹ́ni pé èmi náà fún yín wàhálà ṣe àbí?
Bẹ́ẹ̀ni bàbá.
Dáadáa táyé ni wípé bí wọ́n ọmọ bá wá ní lọ́wọ́, iye ọlánú o, díẹ̀ máa ní o, a máa fẹ́ mú yàn gàkà, a máa fẹ́ máa mú yàn gapá.
Ayakum.
Gapá táwọn òbí rẹ o, rántí wàhálà wọn.
Ayakumullah. Wàkọ̀dọ̀. Ayakum.
Wàá fìdí náà ni.
واخفض لهما جناح الذل من الرحمة.
Iye ọlá rẹ ìkẹ́tọ́ lọ ṣe fún ọ, wàá rẹ̀ lẹ̀ fún wa.
وقل رب ارحمهما.
Tẹ́ bá wá kú tán, wàá máa ṣàdúrà fún wọn.
كما ربياني صغيرا.
Tẹ́ bá wọn ní tẹ́ gbowó Sáúdí, bẹ́ẹ̀ bá lẹ fẹ́ ṣàdúrà fáwọn òkú jọ́ kẹta, jọ́ kẹjọ, jọ́ kẹwàá, jọ́ kẹẹ̀ẹ́dógún, kò sígbà tá a lè ṣàdúrà.
Bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́jọ́ kẹta kò mẹ́, ẹgbẹ́jọ́ kẹjọ kò mẹ́, ẹgbógójì ọjọ́ kò mẹ́, ẹmújọ́ keje, ẹmújọ́ kọkànlá.
Ayakum. Ayakum. Ayakum.
Ṣùgbọ́n àdúrà bẹ́ẹ̀ fún.
Ayakum Allah bin nasrihi. Bẹ́ẹ̀ni.
Ẹ bá ní ọ̀sádùá àfọkù, owó tí ẹ ń gbà ti fẹ́ tán.
Bẹ́ẹ̀ni. Wọ́n ti ń gbégilé.
Ń tiẹ̀ ti ń tán.
Wọ́n ti ń gbégilé.
Wọn ò ní mọ́sálásí kọ́ mọ́.
Ọlọ́run jẹ́ àrí yín pẹ́.
Àti kànga bọ́ọ̀lù lẹ́ni wọ́n máa gbẹ́ kànga ní gbẹ́ fún yín.
Ọlọ́run jẹ́ àrí yín pẹ́.
Àṣírí tá rí.
Ayakum
Wọ́n àwọn owó bọ́ọ̀lù yòókù tó kù.
Nínú àpò.
Ẹlòmínà wa dáná iṣẹ́ lẹ̀, ọ wà dá rẹ wa, ọlọ́ọ̀ni ọ̀pọ̀ ẹnu ẹ.
Ayakum.
Ẹ ti ń gbálẹ̀ Sáúdí owó nígbà. Ẹ ti ń pèrún Sáúdí owó nígbà.
Allah.
Ẹ ti ń fárun ọmọ Sáúdí owó nígbà.
Allah.
Ẹ ti ń dábì ọmọ Sáúdí owó nígbà.
Allah.
Gbogbo tí wọ́n ṣe ń Sáúdí kọ̀ fọ́fẹ́ mẹ́.
Wọ́n ti pámánẹ́ǹtì agbowó òkú, agbowó súná, agbowó yìgì, agbowó kìnìkan síbi sálárì àwọn ìmáàmù márààrún. Ẹ̀mù Jihani àti kan tí ń jẹ́ Jàlálù àti Abdullahi, gbogbo wọn owó tí wọ́n ń pèsè owó kékeré. Tí Ramadan tẹ́ ẹ bá rí wọn ní ìsìtẹ́ ń san fún ha tí ẹ pé lè gbé súré lè nínú tàràwé lè ó stọ́ọ̀pù mí náà tó gbé ọmọ tí ṣe é lórí o. Ṣe bí takíìmù yóò ọmọ tí ṣe é lórí o. Nígbà tó bá di wípé tẹ́ ẹ bá gbọ́ wípé Ramadan parí lónìí.
Káyì owó ti dé.
Níbo lọ wà? Ṣé ẹ rí jọ ìtura rẹ̀ báyìí? Láti ní wọ́n wà fún ẹ ní ọ̀sẹ̀ oṣù kan wọ́n lọ fi sinmi.
Tólótóló.
Wọ́n máa ná owó gbogbo kan wà kúnnú fíríjì wọn fi sáwọn. Ṣùgbọ́n wọn màmá lájẹ́ nìkan ló dùn mí àti gbẹ̀gìrì.
Hayyakumullah bi nasrihi. Tọ́mọ rẹ kó lè fún ọ nísinmi.
Má ti kọ́ ni o. Tó kọ̀ máa kọ́ ni pé ẹ bá mú orin tó mú orin dáadáa kó bá mi kọ́.
Hayyakallah.
Èmi ò fi bẹ́ẹ̀ mú orin.
Ọ̀yà.
Ṣùgbọ́n tí n bá ti dákọ̀ orin ẹ̀ ti bẹ̀ tọkọ.
Wọ́n mọ̀ ń tọ́kọ.
Ẹ wá bá ń gbé ọmọ Nàìjà.
Ẹ má ṣe erékeré, erékeré ní doyúnkóyún, oyúnkóyún ní dọ̀mọkọ́mọ, ọmọkọ́mọ ní ní ayé lára.
Ẹ̀yin nìkan lẹ wí bí wọn ọba wí bá sì jọ dúró ní sí ìgbà méjì. Ebi sísà mi ọ̀rọ̀ lọ́rùn ìwọ ní fóònù lámì ní sí pé kò sí táwọn sí rí màá lónìí.
Bẹ́ẹ̀ni.
Mo ní ẹ bá ń kọ́ ni ẹ sì ń wò mí.
Wọ́n sì mọ̀
Ẹ mọ̀ pé ọkùnrin ti sùn rárá fún ọkùnrin ẹgbẹ́ rẹ̀ akọ́ṣẹ́ ní í ṣe.
Ó ti rí nù.
Àlàájá Fatima ọkọ̀ òmòrin ni.
Wọ́n gbọ́.
Ọmọ bọ́ bá sì débi tó ti tàkòtò níwájú wá sí àìdè ọ́ tàkòtò bẹ́ẹ̀. Ọmọ Nàìjà.
Ẹ má ṣe erékeré, erékeré ní doyúnkóyún, oyúnkóyún ní dọ̀mọkọ́mọ, ọmọkọ́mọ ní nílé lára.
Tó bu agbára ẹgbẹ́ mọ́ ní àmì là sọ́ọ̀lì.
من عمل صالحا فلنفسه ومن أساء فعليها وما ربك بظلام للعبيد.
Máa tẹ̀síwájú àfúdù.
حياكم الله.
Whatever you sow, you reap. Ntọ́ ọba gbè ló ṣe kí ni?
Lọ́ọ̀ká.
Lọ́ọ̀ká. Ẹni tó bá ṣe dáadáa tó bá tọ́mọ rẹ̀ dáadáa fálì náà fún sí.
من عمل صالحا فلنفسه.
Bọ́ ọba tọ́mọ rẹ̀ rẹ̀ tó rí rẹ̀ ó ṣe forí ara rẹ̀.
فلنفسه.
Ó ṣe bọ́lá rẹ̀.
ومن أساء فعليها.
Bọ́ọ̀bá wọn fẹ́ jèrè ọmọ ìwọ tọ́mọ rẹ̀ rádaràda. Wà má rọ̀ búkà.
وما
ربك بظلام للعبيد.
Ọlọ́run náà wọ̀ yìí kì í ṣe alábòsí o.
Allah.
Níta bá gbìn láàká o.
Allah.
Níta bá ṣe wọ́n ìṣẹ̀san fún wa o.
Allah.
Subhana rabbika.
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. Ẹ dákun, ẹ jẹ́ kọ́lọ́n tóbi lẹ́ẹ̀kan náà.
Ọ̀rọ̀ tó wà tí mo fẹ́ sọ fún gbogbo ẹ̀yin tẹ́ wà ní pátá tẹ̀ ń wò mí. Mo fẹ́ sọ nípa TV media kan tó ṣe wà tó dẹ̀ hot lọ́wọ́lọ́wọ́ tó ṣáná. Agbórúkọ ẹ̀ ní Kings Law. Kàn lọ sórí YouTube ẹ. Orúkọ tèmi ní gbẹ̀yìn tèmi tẹ̀ ṣe òní home and abroad gbẹ̀yìn fans mi. Ẹ ti mà wá dáadáa ń gbòòrò tiwa. Ṣùgbọ́n àwa wá tún sọ ọ́ sí ẹ mọ̀ pé tí n bá mú jáde tí n bá mú wá ó débẹ̀ ni. Bàbá ẹ̀ débẹ̀ ni. So mo fẹ́ kẹ́ ẹ lọ sórí YouTube mo sì kẹ́ ẹ lọ endorse ẹ kẹ́ ẹ fọwọ́ kàn ẹ tẹ́ red button yẹn, ẹ like ẹ, ẹ follow, ẹ subscribe ẹ yẹ sórí Kings Law TV Media. Kò sí gbogbo tẹ́ bá ṣe any occasion of yours that you want them to come to film, bó ṣe film lè fẹ́ yà ni, bó ṣe occasion, bó ṣe party, anything, they are there for you. Wọ́n dẹ̀ lo àwọn perfect camera Láti gbéṣẹ́ wọn jáde àti ẹ bá dẹ̀ bẹ̀rẹ̀ sí ní follow wọn, my sister, my brother, ẹ̀ súnmọ́ náà. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ artist wa, ẹ̀yin musician pátápátá, ẹ kàn máa lọ sọ́dọ̀ kí ni Kingston Media TV, they are the best. Orúkọ tèmi ní Sayo.
Kingston Media TV. Yẹ́gà Kingston Media TV online television. Ó ṣe kí n ó